A kú dédé ìwòyí lórí àwùjọ wa o. Ìròyìn tuntun lórí àwùjọ wa, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, èyí tí àwa ń gbọ́ náà là ń jẹ́ kẹ́ ẹ gbọ́ báyìí. Bàbá tó ń bá wa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ọmọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Oyètúnjí Táyọ̀ T-Boy. T-Boy òun náà ló déédéé dìde, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí í pariwo pé òun fẹ́ mẹ̀jẹ̀ tòótọ́ tòótọ́ ní on the first nínú ọdún tá a wà yìí. Ó kúkú mẹ̀jẹ̀ yẹn torí gbogbo àwọn tó gbá lójú kan ni wọ́n ní àwọn mẹ́ta dákẹ́. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe lọ ní ìlú Akínmọ̀ọ́rìn.
Ariwo bí ariwo tí ariwo happy new year, nítorí ariwo tí mò ń gbọ́ yìí, ó dẹ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ń sunkún. Wọ́n ní mọ́tò ọmọ yahoo kan láti Jóbélé, ó lóun fẹ́ mú jẹ èrò tí ń bọ̀ ní church. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń lọ bí tòtú. Wọ́n wá gó àwọn tó jáde l'Anglican, àwọn tó jáde ní Baptist, àwọn tó jáde lóṣìṣì jọ, wọ́n ṣe happy new year títí ìbọ̀. Mi ò wá mọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ọmọ yahoo yìí pẹ̀lú àwọn ọ̀dọ́ kásá. Ó lóun fẹ́ mú jẹ ọmọ Jóbélé ní baálẹ̀ kẹta sísìn ọmọ ẹ̀ ní.
Àfi kọ́lọ́run máa ṣọ́ wa. Arákùnrin yẹn lẹ̀ ń wò yìí, T-Boy, bàbá yẹn ní ọmọ yahoo ní ìlú Jóbélé, ó wá sí Akínmọ̀ọ́rìn. Ọ̀rọ̀ ò tí ì tó ọ̀rọ̀, ó ti di pé òun ṣàfẹ́ mẹ̀jẹ̀, òun máa mẹ̀jẹ̀. Kọ́lọ́run má jà ṣàgbákò ẹni bí o. Ibi tí ọ̀rọ̀ náà dé, mọ́tò tí ó gbé tó fi pa àwọn èèyàn ni wọ́n ti tiná sí tí wọ́n ti jó. Ọ̀rọ̀ yẹn rèé bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀.
Ọlásùpọ̀ Bámidélé lórúkọ mi. À ń dáko kátàkárà. Mo wà níbi ṣọ́ọ̀pù àǹtí mi níbi Babọ́dẹ́mẹ̀. Ọ̀ ní nǹkan bíi aago 11:30 ni àwọn ọmọkùnrin mẹ́rin yẹn náà sọ̀kalẹ̀ ní inú mọ́tò níbi car wash ńbẹ̀ yẹn. Wọ́n sì jókòó níbi orí kíní car wash ńbẹ̀. Wọ́n bá àwọn obìnrin méjì kan bẹ̀ táwọn ti jókòó wọn jẹ́jẹ́. Wọ́n lọ jókòó tí wọ́n nǹkan jọ ń sọ láàrin ara wọn kò kàn mí. So kò pẹ́ rẹ̀, ìjà kékeré kan ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn ẹ̀gbọ́n kan tán jù àwa lọ díẹ̀, wọ́n dìde. Kémi tó débẹ̀, wọ́n ti bá wọn parí ẹ̀. Wọ́n dẹ̀ gbé mọ́tò, wọ́n bínú lọ sí, àbí wọ́n lọ sí ọ̀nà Jóbélé tán ti wá padà. Nígbà tó bí 11:45, èmi gbéra, mo gba church Anglican lọ. A lọ ṣèsìn ní ibi ibẹ̀ pẹ̀lú màmá tí ọkọ̀ pa bẹ̀ yẹn náà ni lájọ ṣèsìn náà church yẹn. Nígbà ó di bíi 12:20, 12:25, àti jáde, àti dé síbi bí yìí padà. Mo sá torí pé mo ti bá wọn bíbí, wọ́n tó ti kọjú mọ́tò wọn báyìí padà. Kò tíì sí ìjà ń gbẹ́ ní táìmù yẹn. Ẹ̀ẹ̀kan náà èmi wọlé, mo lọ toilet, mo jáde padà, mo rí i pé wọ́n ń jà níbi ibẹ̀ yẹn. So nígbà mo wọlé tí mo lọ padà yẹn, wọ́n ló ti lọ. Epo tó wà ní pé eré tó wá bá dé ni wọ́n fi ń sọ pé àsóòrò àwọn èèyàn bẹ́ẹ̀ ni so fẹ́ pààyàn sí wa lọ́rùn lù ni ló fi ó ta wọ̀n sẹ́nìkan. Wọ́n sá ni wọ́n jọ jà ń bí ibẹ̀ yẹn sá. Ń gbèmí dáàrin wọn tí mo sá bọ̀ lẹ́nu ẹ̀ ni pé èmi tí fresh lẹ fẹ́ lù lákìmọ̀ rìn, ah, màá pààyàn, màá gbẹ́jẹ̀, ah, mo fẹ́ mú ẹ̀jẹ̀. Ó sàn ó lọ sẹ́yìn, ó sọ, kò yẹ sí pé mo gbọ́, kì í sì ṣèmi nìkan gbọ́, àwọn èèyàn gbọ́, kò yọ wí. Ó lọ sẹ́yìn búùtù mọ́tò rẹ̀, ó lọ mú kinní yẹn jáde. Mi ì súnmọ́ kó má jọ ẹ tó ẹ mọ̀, ọmọ ọ̀dọ́ náà gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Ó mú bí irin sọ̀rọ̀ báyìí ni. Ibẹ̀ náà lẹ́nìkan ti dì mọ́ pé ah, kí ní ṣèwọ bọ̀bọ́ yìí? Bí ẹ sá ti dì mọ́ tán ti ń gba kinní yẹn jábọ́ ní ọwọ́ rẹ̀. Ó sá gba kíì lọ́wọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tán jọ dúró. Bó ṣe gba kíì, àwọn yẹn náà wọ́n sá sọ ilẹ̀kùn gbà gbà gbà. Ó mórí lé báyìí, ó lọ, ó fìbínú wa mọ́tò jáde, ó lọ tọ́ǹbì ilé epo tí ń bẹ ní òkè ń bẹ yẹn, Ọláfat filling station, yes. Nígbò débi bẹ̀, ó tọ́ọ̀n, ó rọra ń bọ̀ díẹ̀ díẹ̀.
Ó paná nígbò débi iwájú ká tó débi mosque yẹn, Central Mosque yẹn, ó kàn tẹ iná yẹn mọ́ lẹ́nu láì tanná. Bó ṣe ń bọ̀ nu gbárárá, ọmọ kan tóun ti rí speed tí fi ń bọ̀, òun fẹ́ sọdá báyìí, ó ti gbé ẹsẹ̀ àkọ́kọ́, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì báyìí, ó ń wọ́n ni. Ó sì bẹ̀rẹ̀ sí ń rún àwọn èèyàn lọ́nu ló fi wọ. Kìí ṣe bíi tí mọ́tò ń wà gangan ni ló ti dúró, ara àlàpà kan tí ń bẹ níbi ibẹ̀ ni ló ti lọ dúró. Bá a ṣe rí pé gbogbo ẹ ti dàrú báyìí, gbogbo wa náà a sáà ń sáré kiri, ẹ gbómi wá, ẹ gbé kinní wá. Àwọn òkú èèyàn ti wà létí tí ibi àwọn ṣọ́ọ̀bù ń lọ. Kí lélẹ̀ àmọ́ bóyá àwọn mọ́tò láàlè ni bí wọ́n tán bẹ́ẹ̀ ń títì ní àmàlẹ́. Mo sábẹ́ àwọn ọmọ ṣe rí ìyá yẹn, ìyá tó tiẹ̀ kọ́kọ́ kú ẹ̀yìn nìyá kọ́, àwọn àti ìyàwó àbúrò wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ ni. So ti yé yín máa yẹn. So bí ọ̀rọ̀ yẹn sàṣì jẹ́ nìyẹn. Later mo sábẹ́ àwọn ọmọ kí wọ́n bá mi gbé àwọn ìyá yẹn, kán máa gbé wọn sí títì. Àwọn kan wọ́n ti lé àwọn méjì múnú àwọn ọ̀rẹ́ rẹ̀, bọ́n ṣe mú wọn tán fẹ́ máa lù wọ́n. À ọ̀rọ̀ lílù kọ́ ní ẹ̀sá. Mo sá gbà wọ́n ní ọ̀hún ẹ̀mí gán wọn sókòtò mú pé ẹ máa wá àwọn yòókù kú kiri. Wọ́n sá rí ìkan mú sí wọ́n jẹ́ mẹ́ta. Mo bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ bá wa wá okùn. Okùn la fi dè wọ́n. Èmi ni mo dè wọ́n kán mọ̀ bá sá lọ. Tá a gbé wọn sẹ́gbẹ̀ẹ́ títì, àwa pe àwọn ọlọ́pàá, àdúró àrò ọlọ́pàá. Àwa bẹ nìkan pé ẹni ó bá ní mọ́. A pe ọlọ́pàá ní spot yẹn náà. Jóbélé. Wọ́n láwọn ń bọ̀, àárí wọn. Àwa pe, àtètè rí wọn, kì í sí pàrí wọn, àtètè rí wọn. Àwa pe Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n dé. Àwọn náà kọ́kọ́ ní táyà mọ́tò àwọn kan ti fọ́ nǹkan kan, ẹ sábà wa wá mísì, bó jẹ́ káà náà ni ẹ gbé wá. Àwọn èèyàn ti kú dàlẹ̀. Àwọn kò ju bíi bóyá bíi 25, 30 minutes lọ, àwọn dé. Abẹ̀ wọ́n, alóòdù àwọn àtòkú àtàyè, alóòdù wọn jẹ́ mẹ́jọ. A gbé wọn lọ sí state hospital. Ìgbà dé state hospital kan tó mọ já wọn gan náà ti sọ fún wa pé àwọn méjì ti ká mọ̀ wulẹ̀ dára wa láàmú.
Àwọn méjì ti kú.
Wọ́n ti kú. So wọ́n ṣàgbà gbogbo wọn wọlé. Wọ́n àwọn ìyá ètò kọ́kọ́ dákẹ́, wọ́n create ibì kan, wọ́n gbé ìyá yẹn síbẹ̀. Ọmọ tí ètí ó dákẹ́ tẹ̀lé ìyá yẹn, wọ́n gbé òun sórí bẹ́ẹ̀dì because wọ́n ṣàgbà gbogbo wọn wọlé lẹ́nu kan. Nígbà tí a padà dé, tí mọ́tò padà dé, àwọn tí wọ́n àwọn ọ̀rẹ́ ọmọ tó wakọ̀ tán jọ wà nú mọ́tò tá a dè mọ́lẹ̀, a kó wọn fún àwọn Àmọ̀tẹ́kùn. Bọ̀ nígbà tí àwọn Àmọ̀tẹ́kùn fẹ́ máa kó wọn lọ, ibẹ̀ lẹ́nìkan ti sọ pé tó kó mọ̀ ti di pé yóò dàbí ti ẹni tó wá kó ẹran ládùúgbò àwọn táwọn fà lé wọn lọ́wọ́ táwọn ò rí mọ́. Ọmọ yìí ó wá dá wọn lóhùn pé a snap yín pẹ̀lú wọn, torí tá a bá rí wọn mọ́, a mọ̀ pé ẹ̀yin lẹ fi wọ́n lẹ̀ tán ìsá lọ. Wọ́n sá bínú lọ. Nígbà wọn dé ọ̀hún, à ní mọ́tò tá a fi kó wọn kìíní, ẹ jẹ́ ká lọ ọbẹ̀ wọn, ká ṣe bí ìgbà àgọ̀. Gbogbo wa àtúndà lọ, a lọ ọbẹ̀ wọn ní pé tó ẹ dákun, ẹ mọ̀ bó ṣe gbóná lára wa la fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n sá wọ́n bá gbé wọn torí pé kí ni àwọn bọ̀bọ̀ yẹn wọ́n ń ṣe bí ìgbọ́n ti fẹ́ kú ni. Àwọn ọ̀dẹ́ tí àwọn ọ̀rẹ́ wọ́n sàn bí gbẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu pé ká tó mọ̀ ní òkú èèyàn lọ́rùn, kó mọ̀ di pé àwa la lù wọ́n pa. A bá kó wọn sínú mọ́tò Àmọ̀tẹ́kùn again. Èmi volunteer ara mi pé máa tẹ̀lé wọn lọ, máa lọ dúró tí wọ́n á máa sọ wọn tí wọ́n fi ní sá lọ. Ọmọ yìí náà ó volunteer rẹ̀ pẹ̀lú àwọn méjì, ajé mẹ́rin, àsá tẹ̀lé wọn lọ. Nígbà dọ́hùn, ajá wọn lẹ̀ nínú mọ́tò. Èyí tí ò lè rìn dáadáa nu wọn, a fi ọwọ́ àgbé sílẹ̀ pé ká lọ wá stretcher tá a fi gbé wọlé. Ká tó dé, ó ti dìde gan. Ìrìn tí ẹ̀ gan yá ju ti a lọ, léyìí tó túmọ̀ sí pé nǹkan kan ò ṣe é. Nígbà ó sì di aago bíi 4, èmi àti bọ̀bọ́ yìí a jọ jáde wípé tó náà ní ká lọ pé òbí obìnrin ètí eegun ẹ̀yìn rẹ̀ sẹ́, ká lọ pè wá kán tètè wá mọ́ rìfà wọn àti ẹni tí ẹsẹ̀ rẹ̀ náà tó rún, kán wá rìfà wọn sí Ògbómọ̀ṣọ́ pé kèsì táwọn lè dá sí níbi ibí yìí. So ìgbà tí àwọn ò ní 50 kọ́bọ̀ lọ́ẹ̀mọ̀, nígbà táwọn mọ̀ pé irú nǹkan báyẹn ó ṣẹlẹ̀, àsábọ̀sówódé, à ń tọrọ owó pé ká fi gun ọ̀kadà wá pé Àwọn èèyàn wa lára àwọn ọlọ́pàá tán ń bọ̀. A ní à ọ́fíìsì yín náà là ń lọ́pàá ti pè yín ní àtòrú. Wọ́n ní ṣé wọ́n wà lọ́sítà ni? A níbẹ̀ ni. Wọ́n níbẹ̀ náà ni àwọn ń lọ, pé ibi táwọn wà tẹ́lẹ̀ ó jìnnà ni. Tó wọ́n sá lọ, àwa náà fi ẹsẹ̀ sáré tẹ̀lé wọn, àjọwọ́nú hospital. Wọ́n hand over àwọn boys mẹ́ta yẹn, wọ́n hand over rẹ̀ fún wọn wípé kán máa kó wọn lọ sí Jóbélé. So ibẹ̀ náà ni a wà táwọn òbí ọmọ ẹlẹ́ẹ̀kejì tó kú, èyí ọmọ kékeré, kò ju bí ọmọ bíi 22 years lọ, tán fi dé tí ìyá yẹn, wọ́n ti ẹ̀sà lé ìyá yẹn jáde kúrò nínú hospital. So later, ká má fọ̀rọ̀ gùn, àwọn méjì tán fẹ́ refer yẹn, wọ́n refer wọn. Nígbà dé Ògbómọ̀ṣọ́, wọn àti ìgbà wọn wọlé tí kan fi dákẹ́. Ètè egun ẹ̀yìn ẹ̀sẹ̀ lòun fi dákẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sin òkú tiẹ̀ lánàá ni. So bó ọ̀rọ̀ yẹn ṣàṣì jẹ́nu àwọn míì, ẹ mọ̀ pé gbogbo ẹ ti dàrú. Kìí ṣe pé àwọn táwa kó lọ ní làwọn mẹ́jọ tá a sọ yẹn. Àwọn míì ti gbé àwọn èèyàn wọn tó jẹ́ pé wọ́n jọ wá sí fàájì ni. Wọ́n ti ń gbọ́n rí pé gbogbo ẹ ti dàrú, wọ́n ti àti rí tán gbé wọn gorí machine, tán gbé wọn lọ. Wọ́n kú ni, wọ́n yè ni, a lè sọ nípa títí wọn bọ̀. Èyí tó àwa fi ọwọ́ ara wa gbé lọ sí hospital, tá a sì confirm pé wọ́n ti kú, wọ́n sì ti gba death certificate wọn kan tó sin wọ́n, ẹni àwọn mẹ́ta yẹn.
Ẹ ṣe.
Ah, n mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ bọ̀. Ẹni tó wa mọ́tò nìkan ni mo mọ̀, torí ó jẹ́ bí junior sí wa gan ní Akínmọ̀rin Grammar School. Òun jẹ́ Oyètúnjí Táyọ̀ T Fresh, yes. Òun gangan ló lóun fẹ́ mú jẹun, ló drive, òun ló pa àwọn èèyàn lọ. Ọmọ baálẹ̀ Ìjẹta Jóbélé ni. Ọmọ ìyá rẹ̀ kan, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ kan bẹ́ẹ̀ nù wọn.
Nínú àwọn mẹ́ta yẹn náà?
Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ kan bẹ́ẹ̀ nù wọn. Oyètúnjí Michael àbí nǹkan ni wọ́n ló filẹ̀ ní, Moses ló filẹ̀ ní Ìyágànkú lánàá.
Táyọ̀ yẹn, Oyètúnjí yẹn, ó tẹ̀yìn ọdún mélòó?
Yóò tó bí ọmọ 26 years.
26 years. Iṣẹ́ bábà lẹ́dẹ̀ gbọ́ kó ń ṣe?
Ni ló ń ṣe tá a mọ ṣọ́ọ̀pù ẹ̀ bọ̀, kò ń gángan òdùó ń bẹ̀, ó gba stylish síbẹ̀ ni.
A gbọ́ pé ó ti máa ń wá ṣe fàájì níbi tí báyìí tẹ́lẹ̀.
Ṣe rí, ó máa ń wá, n lè sọ pé mo rí báyìí bọ́, ó lè gbé kinní tán máa mu sẹ́nu di kó mọ̀ fọwọ́ kan drive, kó sáré lọ fó, kó sáré lọ padà. Igbó kó gbé ẹnu nídìí steering. Tẹ́ bá bí àwọn èèyàn wọ́n mọ̀ tán mọ̀ mọ̀ nù níbi ìwà nígbà tó wà lẹ́wọ̀n. Kò tí ì ké sẹ́wọ̀n, ẹ̀wọ̀n ti station Jóbélé ni wọ́n wá ti charge ẹ̀ sí court. So bàbá ti wá lérò wípé wọn yóò lọ sẹ̀wọ̀n. Bàbá sì ní ọmọ ọba ní Jóbélé. Ó jí fóònù, ó rob, ó já ilé, ó jí fóònù, kó ẹrù wọn
Ṣé ní Akínmọ̀rin àbí?
Ní Jóbélé wọn, Jóbélé wọn lọ.
Lọ́dún onígbà wo?
Ah, yóò ti máa lọ bí bóyá 3 or 4 years báyìí.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí senior fẹ́mi nígbà tẹ́mi wà ní school bẹ́ẹ̀ tó náà ní issue kan, ó defer admission, ó ní because ẹ mọ̀ àwọn wa bíi tout tó máa ń ṣe yẹn, ó ní issue gbà yẹn tó fi di pé kò serve pẹ̀lú àwọn mate ẹ̀, even àwa gan kò bá wa serve. So ó ṣẹ̀ṣẹ̀ lè lọ sí service ní ká sọ pé last year ṣá, torí kì í serve lọ́wọ́.
Ó sì serve lọ́wọ́.
Bàtà kọ́ńtà ẹ̀ wà nínú, ó wà lẹ́yìn boot mọ́tò.
Èmi ò, ìlú wo ni ọ̀wá sí? Àwọn yahoo yahoo wọ́n pọ̀ nílẹ̀ yìí o, wọ́n pọ̀ gan-an. Mo sì ń bá wọn sọ̀rọ̀, mo ń pè wọ́n bá ti rí wọn àlùsí tí ń gbé sórí wọ́n.